Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ìgbanigba, ìgbanigba, ìgbanigba. Eléyìí ni Adéjọkẹ́ fi kí wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé lónìí pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Àwa tá a jẹ́wọ́ rẹ ní gbangba, fọwọ́ agbára rẹ gbangba ó kó máa fi gbà wá. Èmi pẹ̀lú àwọn olólùfẹ́ mi káàkiri orílẹ̀-èdè àgbáńláyé, ajúbọ̀ Ọlọ́run ọba Elédùmarè, ọba tó jẹ́ kó ṣe é ṣe fún wa ká tún ríra báyìí. Ìgbà rere ló dá mi lójú pé gbogbo wa la wà níbi gbogbo tí ọwọ́jà irinṣẹ́ wa, tí iléeṣẹ́ wa tí ó dé lọ́wọ́ báyìí ó gbogbo ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní afẹ́fẹ́ tó ra wa létí, ẹ lè ta ẹsẹ̀ àgẹ̀rẹ̀ díẹ̀ lọ papọ̀ mọ́ ohun tó tẹnu àwọn àjọ àgbáyé wá sí orílẹ̀-èdè Nàìjíríà, sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lórí ètò Ká Sálàyé, gẹ́gẹ́ bí ìṣe wa, a máa ń yànnàná, a máa ń sọ díẹ̀ nínú àwọn ìròyìn tó hàn dé lórí ètò Ká Sálàyé fún gbogbo àwọn tí bóyá nígbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ wọn ò gbọ́, bóyá oníṣẹ́ mọ̀nàmọ́ná ò ṣe mọ̀nàmọ́ná. Ìdílé lè ta fi máa ń yànnàná díẹ̀ nínú ẹ̀ àti pàápàá ohun táwọn èèyàn ti sọ nípa ẹ̀ ká máa gbé yẹ̀wò lórí ètò Ká Sálàyé. Adé máa ń sọ fẹ́yìn ara lé, bóyá ẹ nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ mi láti wá ṣàlàyé àwọn nǹkan míì tàbí gbé yẹ̀wò lórí ètò, tàbí ẹ̀yin náà ní nǹkan tẹ́ fẹ́ káwọn èèyàn mọ̀ nípa nǹkan tí ẹ̀ ń ṣe, bóyá nípa tí okòwò yín tẹ́ fẹ́ gbé polówó wá ni, àbí ẹ fẹ́ jẹ́ kí wọ́n mọ nǹkan tẹ́ fẹ́ sọ fáráàlú, pẹ́sẹ̀ tó yẹ kó gbé lórí àwọn nǹkan kan. Ẹ gbójú òpó ìdọ́dọ̀ mi, 09057012081. A máa gbà yín tọwọ́ tẹsẹ̀. Iléeṣẹ́ wa ìfẹ́ báyìí wọn la máa fi gbà yín kẹ́ wá ṣàlàyé, kẹ́ wá sọ fáwọn aráalé nǹkan tẹ́ fẹ́ kí wọ́n mọ̀ nípa nǹkan tí ẹ̀yin náà mọ̀ tẹ́ lóye ń pẹ́, àbí nǹkan tẹ́ ń tà wàràwàrà báyìí náà nà mẹ́ta kúta. Ẹ̀ kì í ṣe ta, ẹ̀ kì í ṣe ẹranko, ṣùgbọ́n tó dáa lójú ni pé ajé ó máa gbogbo àyín jẹ ní gbogbo ibi tí ẹ ti ń wò mí lẹ́ẹ̀kan sí i. Ọmọ yín náà ni Adéjọkẹ́, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín lókè káàbọ̀ sórí ètò Ká Sálàyé pẹ̀lú gbogbo àtàjọ ṣiṣẹ́ pọ̀ nílé agbára lónìí. Tó mo ní kí sáré fi léyìí tó yín létí kí n tó tẹkọ̀ létí lọ sí àwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìpínlẹ̀ Èkó mo ti bẹ̀rẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Àwọn iléeṣẹ́ kólẹ̀kódọ̀tí lọ́mà, iléeṣẹ́ lọ́mà yóò bẹ̀rẹ̀ sí ní ti ilé tí kò bá ní kótó nílé tí wọ́n ń kó ilẹ̀ dà sí. Ọ̀rọ̀ yìí tẹnu ẹni tó jẹ́ adarí, Director of Finance ti lọ́mà, ìyẹn Mr. Kúnlé Adébíyì, ó fi tọ́ra lé létí wípé ní ọ̀sẹ̀ tí ó kọjá, bí ọ̀sẹ̀ tó kọjá náà ti fi tó wa létí, ó sì ti wọ́n ti bẹ̀rẹ̀ gbésẹ̀ ètò gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ. Wọ́n ní láti bí ọjọ́ 7 inú oṣù keje òun náà máa bẹ̀rẹ̀ sí ní ṣe kíni pé ìgbésẹ̀ láti máa ti àwọn ilé tí ò bá ní kòtò èyí tí wọ́n ń kó lẹ́ẹ̀dà sí. Ẹ̀pẹ́ lórí ètò Ká Sálàyé nígbà kan rí, a ti ṣàlàyé àjọ iléeṣẹ́ àjọ lọ́mà yìí, a sì ń kàn sí wọn kan darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn ń béèrè tá bá ti sọ̀rọ̀ nípa ìmọ́tótó àbí nípa ìdọ̀tí, nípa nǹkan tó jọmọ́ iṣẹ́ wọn àti pàápàá nípa àwọn òṣìṣẹ́ wọn. Àwọn èèyàn máa ń béèrè là máa ń gbé yẹ̀wò lórí ètò, ṣùgbọ́n títí di àkókò yà àti ìrèèyàn tó máa darapọ̀ mọ́ wa, á sì gbìyànjú láti di pé àti ẹ̀kan séèyàn kan níbẹ̀ pé kí wọ́n wá. Ṣùgbọ́n ṣe mọ̀ pé iṣẹ́ ìjọba ni, ó láwọn tí wọ́n gbá fààyè gbà láti bá oníròyìn sọ̀rọ̀. Àwọ̀ tí ẹ̀ wá ní bìkítà, a lè wá bá yín bí iṣẹ́ yín. Ẹni tó bá súnmọ́ wọn, ẹ bá wa sọ fún wọn pé látòrí ètò Ká Sálàyé wọ́n sọ pé wọ́n fẹ́ bá wọn sọ̀rọ̀ nípa àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tó ní ṣe pẹ̀lú iṣẹ́ wọn. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ tí sáà yẹ ká sáré rọra wa létí, ìjọba ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ nípa PSP nítorí ilẹ̀ tó ṣàǹkún ju títí ìdọ̀tí táwọn yóò fẹ́ ṣe.
Wọ́n gbé ìgbésẹ̀ náà dá PSP sílẹ̀, Private Sector Participation. Wọ́n kún LAWMA lọ́wọ́ láti máa kólẹ̀ kó dọ̀tí. Bó tilẹ̀ jẹ́ pé ńgbà náà ààrẹ, ẹni tó jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ńgbà náà, àtàwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú alátakò ló wà ńbẹ̀, wọ́n tako ìgbésẹ̀ tí ìpínlẹ̀ Èkó ètò gbé. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, gbogbo náà ti darapọ̀ pé à iṣẹ́ owó ni ká mọ̀ kólẹ̀ ká mọ̀ kó dọ̀tí. Ẹni tó bá yàn láàyò tó sì kó tó sì dà síbi tó yẹ kí ó dà sí nítòótọ́. Wọ́n ti sọ pé ìdọ̀tí gan owó tún ni wọ́n tó fi ń ṣe ẹ́nájì, torí mo láyàn tó ń ṣiṣẹ́ lókè òkun tó yẹ pé ìdọ̀tí náà fi ń jẹnẹrétì náà fi ń ṣe náà tí wọ́n ń tàn lágbègbè láwọn nǹkan tó ń ṣiṣẹ́ níbẹ̀. Ibẹ̀ kọ́ là ń bọ̀rọ̀ lọ lónìí. Wọ́n tá à ń bọ̀rọ̀ lọ ni pé ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ̀ka iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó LAWMA, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ti ilé tí kò bá ní kòtò ìkólẹ̀ sí ní agbègbè wọn. Àwọn agbègbè tí ọ̀rọ̀ ìkàn lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ní island àti mainland. Wọn àti wá sí mainland. Ẹ mọ mainland tí mò ń sọ, ó ti yé yín. Bóyá wọn àti débẹ̀, bóyá wọ́n sì ti débẹ̀, mi ò mọ̀. Bóyá mainland tí wọ́n sọ, ọ̀rọ̀ kan Abúlé Ẹ̀gbá, ó kan Jàyè, ó kan Yọ̀bọ̀, ó kan Badagry, àìmí ò mọ̀. Ó dìgbà tí a bá rí wọn bá sọ̀rọ̀ la máa ní báyìí ni. Lára nǹkan tá ààrẹ tó ní ká béèrè òun ni pé kótó yìí ṣọ̀fẹ́ ni, ọ̀fẹ́ ló bá dé, àbí ó ní towó nú? Tó bá ní towó nú, èló ni? Ẹ̀sìn yẹn lé ní. Ìkejì ẹ̀ òun ní pé ọ̀rọ̀ ilé tẹ́fẹ́ máa tì wọ́n tàbá ní kótó yìí nílé, ṣé tẹ́ bá tì í, kí ni àwọn ìgbésẹ̀ tán máa gbé kẹ́ tó ṣe padà? Ṣó máa la towó wà bọ́ máa fojú balẹ̀ ẹjọ́? Torí ọ̀rọ̀ ìjọba kò sí ọ̀fẹ́ ń bẹ̀ o. Gbogbo ẹ̀ náà nígbà náà máa ní mọ́tò làwọn gbé wá bẹ̀ láti wá tì, owó náà máa gbé wá, mọ́tò náà máa gbé wá láti wá fi ṣí, epo sì tí wọ́n kọ́kọ́rọ́ tán fi ti owó làwọn fi rà, gbogbo ẹ̀ náà ni. Ẹni tí à ń gbìyànjú láti sọ ni pé gbogbo ẹ̀yin tí ẹ ti gba ìwé pé kẹ́ lọ ra, kẹ́ lọ gba koto tẹ máa kólẹ̀ ilé yín sí, tí mọ́tò àwọn bá dé, á kàn gbé dà sínú mọ́tò, á dá koto yẹn padà, á máa lọ. Ẹ gbégbèsè kó tó di pé wọ́n máa ti ilé tẹ̀ ń gbé. Ìyẹn ní títí ọ̀rọ̀ yẹn o. Ẹ tún máa gbàgbé pé gbogbo ọ̀sẹ̀ tó kọjá, a máa mẹ́nu bà àwọn ṣókíṣókí ìròyìn tó kọjá ọ̀sẹ̀ tó kọjá, torí à ń retí ìgbésẹ̀ ní ọ̀sẹ̀ yìí. Yàtọ̀ sí tìyẹn, àwọn ẹgbẹ́ tí wọ́n pera wọn ní Igbo Social Cultural Organization Ohanaeze Ndigbo, ẹ̀ka ti ọ̀dọ́ wọn, wọ́n ti wá ṣe àtìlẹ́yìn báyìí o. Wọ́n ní pé fún Mbah láti fòpin sí òfin fìdímọ́lé èyí tí àwọn ajìjàgbara IPOB gbé kalẹ̀. Tẹ́ bá gbàgbé, látìgbà tí àwọn ẹgbẹ́ IPOB tán ti gbìnàyà wípé a gbọ́dọ̀ lọ sẹ́ Biafra gbọ́dọ̀ lọ, wọ́n yàtọ̀ sí ti àwọn Ohanaeze Ndigbo. Wọ́n á kéde ní agbègbè wọn pé aláwọn ń lọ sí àwọn òbólèdè Nàìjíríà ṣe mọ́. Ẹni tó jẹ́ agbátẹrù wọn, àwọn ajìjàgbara IPOB, òun náà ni Mazi Nnamdi Kanu. Nígbà tí wọ́n ti hé sọ sí àkóló àwọn agbófinró ní àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ ti dìde pé gbogbo ọjọ́ ajé kò ní sí títà rírà, lílọ bíbọ̀ ọkọ̀ ní gbogbo ìpínlẹ̀ tó wà ní ìlà oòrùn. Wọ́n wá gbìyànjú nígbà tó yá tó dàrò, wọn ní ọ̀dà náà kàn ṣe ní ọjọ́ tí wọ́n bá máa gbé Mazi Nnamdi Kanu lọ sílé ẹjọ́ nìkan ni kó jẹ́. Ṣùgbọ́n lẹ́yìn tí wọ́n sọ eléyìí ní àwọn abala kan tí ó tún jẹ́ ọmọ ẹgbẹ́ IPOB yìí náà bá yarí pé rárá, pé bọ́n ṣe sọ bẹ́ẹ̀ gan òun ló ṣe máa rí. Abala yìí ni Simon Ekpa, òun ló ṣe adarí wọn. Ó ní gbogbo ọjọ́ ajé ni pé kò ní sí títà rírà ọjà. Nínú ìpolongo ìbò tí ó kọjá tá a sì dìbò yan Mbah láti jẹ́, ìyẹn Peter Mbah, láti jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Enugu, lára ìpolongo ìlérí tó ṣe ní pé kò ní sí fìdímọ́lẹ̀ ẹ̀ ní gbogbo ọjọ́ ajé, èyí tí àwọn abala IPOB kan sọ pé ó gbọ́dọ̀ máa wáyé ní ìpínlẹ̀ ní àwọn ìlà oòrùn, ìpínlẹ̀ tó wà ní ìlà oòrùn, kó máa gbìyànjú pé kò wáyé mọ́. Ní kété tó sì wọlé, ó gbé àwọn ìgbésẹ̀ àkọ́kọ́, ó bá àwọn ẹ̀ṣọ́ aláàbò jíròrò papọ̀, ó sì ró wọn lágbára, ó ṣe ìrónilágbára fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò. Ó tún gbé ìgbésẹ̀ láti bá ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ wípé kán yọ̀ǹda Mazi fún àwọn, kán yọ̀ǹda ẹ̀ pé kán jẹ́ kó máa lọ, kó máa jẹ́jọ́ láti ilé, pé bóyá tó bá tí ìgbésẹ̀ bá wáyé, à ń dúró sílé ní ọjọ́ ajé, á dẹ́kun. Ó sì ní pé ìtakùrọ̀sọ òun pẹ̀lú ààrẹ, ọmọ rẹ̀ ló máa bí.
Pé àwọn dúró dìgbà tí àwọn alábàáṣiṣẹ́pọ̀ ààrẹ máa bẹ̀rẹ̀ nígbà tí wọ́n bá yan mínísítà tó máa bá wọn ṣiṣẹ́ pọ̀, wípé wọ́n á gbé oríṣiríṣi kan, gbé ìgbésẹ̀ akọ lórí abo lórí ẹ̀, wọ́n jẹ́ ń pè lákọ, ìgbésẹ̀ akọ àtabo. Ó dáa náà, mo ti gbọ́ lórí ọ̀rọ̀ náà. Ìyẹn ni wọ́n sì ń retí báyìí kó tó di pé àwọn akéde pé odidi ọ̀sẹ̀ kan kò sí ààyè títà rírà wọlé jáde ní ìpínlẹ̀, ní àwọn ìpínlẹ̀ yìí. Ní ọ̀sẹ̀ tó kọjá, ọ̀rọ̀ fẹ́ bẹ́yìn yọ nítorí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọn dúró digbí wípé káwọn èèyàn kan máa ṣiṣẹ́ lọ, kan máa lọ bí iṣẹ́. Ìjọba náà ṣàtìlẹ́yìn. Àwọn Ohanaeze Ndigbo ẹ̀ka ọ̀dọ́ wọ́n dúró ti gómìnà pé kò sí ni kí títà rírà kó tẹ̀síwájú ní gbogbo ìlà ìpínlẹ̀ tó wà ní ìlà oòrùn. Nígbà tó máa di ọjọ́rú ọ̀sẹ̀ tó kọjá, ọ̀rọ̀ fẹ́ bẹ́yìn yọ, jẹ́ pé àwọn wọ́n pè wọ́n ní unknown gunmen. Unknown gunmen, ṣé ó ṣeéṣe kán má mọ̀ wọ́n ni? Ó dáa náà, wọ́n mọ̀ wọ́n ṣùgbọ́n wọ́n fojú hàn. Wọ́n wá sọ pé kò sí ẹ̀ǹkan kan tó ń pè ní unknown, pé gbogbo wọn ni wọ́n mọ̀. Wọ́n jáde, àwọn tí wọ́n bá bá ń ta, tí wọ́n ń tà àbí tí wọ́n ń ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí ń dá sẹ̀ríà fún wọn kó tó di pé àwọn agbófinró wá débẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba ní kò rí bẹ́ẹ̀, agbófinró náà ní kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ẹ̀yà yìí, àwọn ẹgbẹ́ yìí, wọ́n sọ pé ó wáyé. Ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí kò di nǹkan tí ó máa kọjá ìfaradà, tó máa di pé ó máa tàn káàkiri, kó má di nǹkan tó yẹ pé wọ́n máa pàdánù ẹ̀mí. Wọ́n tá a fẹ́ bẹ̀rẹ̀ ni pé bọ́lá fẹ́ bá yàrá já ní ìlà oòrùn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ìjọba ń pàṣẹ, àwọn àjàgbara náà ń pàṣẹ. Kí ni nǹkan tó fẹ́ mú jáde ńbẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ owó ni wọ́n ń pàdánù ní gbogbo ọjọ́ ajé tí wọ́n bá fi ṣe ìdúnàdúrà tí ò sí títà rírà. Wọ́n ní iye owó tí wọ́n ń pàdánù níbẹ̀. Wọ́n sì ń gbàdúrà pé àwọn fẹ́ ṣe ohun amáyédẹrùn sí ìpínlẹ̀. Nígbà tí ò bá sí títà rírà, báwo làwọn èèyàn ṣe fẹ́ wá dá ilé iṣẹ́ sílẹ̀ àbí dá okòwò sílẹ̀ látàrí pé ẹ̀ ń jà fún òmìnira orílẹ̀-èdè Biafra? Ìbá ní pé kẹ́ ẹ dárò, kẹ́ ẹ tún rò, kẹ́ ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kẹ́ ẹ padà sórí tábìlì, kẹ́ ẹ tún sọ nǹkan tẹ́ ń béèrè fún. Àwọn ìjọba míì ló ti gbòde, gómìnà míì ló ti gbòde. Gbogbo gómìnà ní ìpínlẹ̀ ìlà oòrùn pátápátá, dá mi lójú pé kò sẹ́ni tínú ẹ̀ dùn sí pé kí ìjókòó sílé kó wà ní gbogbo ọjọ́ ajé. Kò sẹ́ni tínú wọn dùn sí. Bóyá eléyìí ni ìbá ló fi gbé ìgbésẹ̀ pé báwọn èèyàn mi yòókù ò bá sọ̀rọ̀ jáde, òun ṣetán láti tẹ̀síwájú. Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á fún wọn ṣe, kò ní sí wàhálà ní àti ìlà oòrùn wá. Ẹ lọ́sẹ̀ tó kọjá náà ni àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn kọ̀ọ̀kan ti yege, wọ́n ti lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò láti di gba ipò kọmíṣánná ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n sì ti wọ́n tán ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò sí fún lọ́sẹ̀ tó kọjá. Àwọn ẹ̀wọ̀n ẹbí wọn, àwọn ọmọ ìlú wọn, àwọn ọ̀rẹ́ wọn, wọ́n ti ń kiri, wọ́n sì ti ń pè wọ́n ní my honourable commissioner, my honourable commissioner láti local government mi ni o, láti local government mi ni o. Ayò gbà mí bá máa dárúkọ àwọn tí wọ́n ti di pé wọ́n ti yege, wọ́n ti boríyá, wọ́n ti lọ fojú ba ilé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n sì ti kúrò ńbẹ̀. Àwọn mẹ́tò ti bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ ilé ẹ̀ tó ń bóyá tó máa fi di oṣù tó ń bọ̀ àbí ọ̀sẹ̀ tó ń bọ̀, oníkálukú wọn á bẹ̀rẹ̀ iṣẹ́ àti lè sọ. Ṣùgbọ́n ìkíni kú oríire ó sì ń tẹ̀síwájú fún oníkálukú. Àbí ẹni tí ó mọ̀ pọ́n máa yàn ní kọmíṣánná, bóyá sì ti mọ̀ pọ́n máa fún ṣe kọmíṣánná tí kò kàn sọ́kàn gbé sínú, ṣùgbọ́n bá ó ti hàn síta gbangba pé ó ti di kọmíṣánná. Ó dá lójú pé àwọn PA náà ti ń gbáradì, àti SA àti SSA àti PPA, àwọn náà ti gbáradì pé wọ́n ti yan èèyàn wa, adarí láti inú ẹgbẹ́ wa ní òní kọmíṣánná, èmi máa ṣe PA, èmi máa ṣe kinní kan, wọ́n ti yàn wọ́n. Ẹ má tún gbàgbé, ó dàbí pé wọ́n gbìyànjú, wọ́n ti ń gbáradì láti ṣe ìbò lọ sí ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ti fọ́n rere, wọ́n ti kéde àwọn ẹgbẹ́ kan, àgbájọpọ̀ kan tí wọ́n pera ní Ọ̀kínlùà. Wọ́n ti ní pé ẹni tó bá nífẹ̀ẹ́ sí láti díje dupò lọ sí ìjọba ìbílẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe ìtakùrọ̀sọ, kán máa farahàn, kán jẹ́ káwọn mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe, kán lè mọ̀ bí tí wọ́n ti máa ṣàtìlẹ́yìn fún wọn. Ìyẹn ní abala àti àkọ́kọ́ lórí ètò Ká Sálàyé. Jẹ́ kí n délé agbára, tí n bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, ẹ sì kú ọrọ̀ ajé.
Káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ó dà pé lónìí, ọ̀rọ̀ nípa ìmójútó àdúgbò, agbègbè wọn la máa máa sọ̀rọ̀ lé lórí jù. Ọ̀rọ̀ yìí jáde, wọn ní Nàìjíríà ní láti kọ́ ilé ìgbọ̀nsẹ̀ mílíọ̀nù 3 ó lé ní ọdún kí wọ́n tó lè rí i pé wọ́n wáwọ́ à ń ṣe ìgbọ̀nsẹ̀, à ń ṣe ẹ̀yọ́ síbi tí kò tọ́, síbi tí kò yẹ. Ọ̀rọ̀ yìí wáyé láti ẹ̀ka àjọ àgbáyé yẹn, United Nations, tó ń pè ní UNICEF. Ọ̀rọ̀ ló ti ibẹ̀ lọ̀rọ̀ yìí ti wáyé, tó ní pé lórílẹ̀‐èdè Nàìjíríà, bó ti jẹ́ pé ara ìdàgbàsókè tí kò ní gbèdéke, Sustainable Development Goal tí wọ́n ń fojú sùn fún ọdún 2025, ò ní pé ká má rí ibì kankan àbí ẹnikẹ́ni tí ó bá di pé nǹkan yìí bàálẹ̀, ó fẹ́ gbọ̀nsẹ̀, ó wá bọ́ sí ojú àgbàrá, àbẹ́gbẹ́ títì, àbẹ́gbẹ́ ilé èèyàn kan àbíbì kan, ó wá tú gbogbo ara lẹ̀, ló bá ń ṣe kíni, ló bá ń bó káká bọ́n ṣe máa ń sọ. Wọ́n ní ìgbésẹ̀ tó ń gbé lélẹ̀. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, ní ọdọọdún, ká tó lè di pé a máa wáwọ́ ìwà ìbọlẹ̀ ní ọdọọdún, a gbọ́dọ̀ kọ́ ilé ìgbọ̀nsẹ̀ tó lé ní mílíọ̀nù 3, 3 million, wọ́n gbọ́dọ̀ kọ́ ní ọdọọdún kó tó di pé a máa wáwọ́ irú nǹkan báyìí bọ̀lẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, 2025, ìyẹn ọdún 2 sí 3 sí àkókò tá a wà, òní wọ́n ní pé ó yẹ ká máa, tá a bá fẹ́ wà lára àjọ àgbáyé tí àwọn èèyàn ní mọ̀ ṣègbọ̀nsẹ̀ sẹ́gbẹ̀ẹ́ títì káàkiri. Ẹ jẹ́ ká wá wò báyìí pẹ̀lú ọ̀rọ̀ tí ó ti ẹnu àjọ yìí jáde, ìgbáradì wo la ní lórílẹ̀‐èdè Nàìjíríà? A yìí máa sọ̀rọ̀ síwájú nípa ẹ̀ síwájú sí i lórí ètò yìí náà, ṣùgbọ́n ẹ máa dé báyìí náà. Ìgbáradì wo la ní lórílẹ̀‐èdè Nàìjíríà? Kì í ṣe òní ni ọ̀rọ̀ yìí jáde, kì í ṣe àná, kì í ṣe ọdún tó kọjá ló jáde. Wọ́n fi ní àfojúsùn fún 2025. Ẹ jẹ́ ká wá wò, mélòó lè gbọ̀nsẹ̀ ló wà káàkiri lágbègbè tẹ́yìn wà, ìyẹn tó jẹ́ ti public toilet, pé mélòó lè gbọ̀nsẹ̀ tó jẹ́ ti ìgboro, ti gbàdúrà, tí gbogbo èèyàn téèyàn lè lò sí, bóyá kò sílẹ̀ ó ṣẹlẹ̀, mélòó ẹ̀ òun ló wà ní agbègbè tẹ́yìn wà, ibi ìtajà ni? Ẹ jẹ́ ká máa wò bọ̀ bẹ́ẹ̀. Tó bá tó àkókò, a máa sọ̀rọ̀ síwájú sí i. Ṣùgbọ́n ní kókó, ní ṣókí ń bẹ̀ báyìí, òun ní pé a nílò ilé ẹ̀yọ́ ó lé ní mílíọ̀nù 3 tá a gbọ́dọ̀ kọ́ lọ́dọọdún tá a bá fẹ́ dẹ́kun à ń ṣègbọ̀nsẹ̀ káàkiri ẹ̀gbẹ́ títì, ẹ̀gbẹ́ ilé, ẹ̀gbẹ́ kọ́tà, tá a bá fẹ́ dẹ́kun ẹ̀. Eléyìí ló máa mú mi lọ sí ọ̀rọ̀ tó tẹnu NEMA jáde, ìyẹn National Emergency Management Agency tó jáde. Ọ̀rọ̀ wọn náà ní pé agbègbè 31 ní ìpínlẹ̀ 14 ni yóò ní ìdojúkọ omíyalé nínú ọdún yìí. Nígbà tí ọ̀rọ̀ yìí jáde, tá a ka ọ̀rọ̀ yìí síwájú, a rí i pé ìfọ́nrẹ́rẹ́ yìí ó ti bẹ̀rẹ̀, ó sì ti ń lọ láti bí ọjọ́ mélòó kan. Ọ̀rọ̀ yìí jáde láti NIMET. Àwọn náà sọ pé ká gbìyànjú láti rí i pé àwọn agbègbè àti ìpínlẹ̀ tán dárúkọ, ìpínlẹ̀ 14, pé kí wọ́n rí i pé ìkíní, àwọn mójútó agbègbè àwọn. Tó bá yẹ pé káwọn èèyàn tó ń gbé lágbègbè náà kan kúrò, kan kúrò. Tó bá jẹ́ pé ó yẹ kán wó àwọn, kíjọba wó àwọn ilé tó lè dé ọ̀gbàrá lọ́nà, tó bá yẹ pé kán wó, kí wọ́n wó. Wọ́n dárúkọ àwọn ìpínlẹ̀ náà lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n tá bá ní ká máa pè é, wọ́n dárúkọ ìpínlẹ̀ àti agbègbè náà tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí tó máa ti ṣẹlẹ̀. Lára àwọn agbègbè ọ̀hún, ẹ wò ó, Jos wà ń bẹ̀, ìyẹn Plateau. Ẹ jẹ́ kí n dárúkọ ìpínlẹ̀, a máa fi táyè bá gbà dárúkọ agbègbè. Ìyẹn Plateau, Kano, Sokoto, Delta, Akwa Ibom ó wà ń bẹ̀, Adamawa, Yola, Katsina, wọ́n wà lára àwọn agbègbè, àwọn ìpínlẹ̀ tí wọ́n dárúkọ pé wọ́n máa ní ìpínlẹ̀ 14 yẹn. Zamfara ó wà nínú ẹ̀, wọ́n tún ní Kwara náà, Niger ó wà ń bẹ̀. Ṣe rí Kwara, bóyá Kwara, bóyá agbègbè Jẹ́bà yẹn, Jẹ́bà ní odò Lọ́kọ̀jà bí Ó wà ń bẹ̀ Borno, ó dárúkọ Borno, ó wà lára àwọn ìpínlẹ̀ 14 tí omíyalé àgbàrá ó máa fẹ́ wọ̀ nínú ọdún yìí. Wọ́n ní pé òjò àrọ̀rọ̀dá òjò tó yẹ pé tó bá ṣe ń lọ, tó yóò bá sì tó wá ń rọ̀, ẹ rí kòtò gbami sí tó pè ní dam ní òrùpa fi bẹ́ẹ̀ ní etí ó lè gba omi dúró ká lè tún rí lò ní ìgbà mìíràn. Wọ́n ní láti bí ọjọ́ kẹrin nínú oṣù keje ní àwọn ìṣẹ̀lẹ̀ yìí lómi ti máa bẹ̀rẹ̀ sí kún àkúnya. Ẹ bá gbàgbé lọ́sẹ̀ tó kọjá, èjì là á fi wọnú ìyá orí ètò wa, òjò pa wá wọ inú ètò ni, àtàwọn àtàlejò òjòjò pa wá débẹ̀ ni. Bóyá ó ti bẹ̀rẹ̀ náà ni ìpínlẹ̀ Èkó sí lára ibi tó dárúkọ, ṣùgbọ́n ìpínlẹ̀ Èkó ṣòye kó má sí ń bẹ̀ ṣá, ìpínlẹ̀ Èkó máa wà ń bẹ̀ o, ó lè wà ń bẹ̀, ṣùgbọ́n àní pé a mọ̀ pé wọ́n ń gbáradì nípínlẹ̀ Èkó. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àgbàṣe àkànṣe nípa kòtò omi dá tómi tó máa gbà tó máa lọ tààràtà òun ni wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n wọ́n bá ṣe léè fún wa náà tó kìlọ̀ fún wa, kí làwọn aráalé náà ń ṣe nípa àwọn ọ̀rọ̀ ìgbésẹ̀ wo là ń gbé tó máa fi di pé ọ̀rọ̀ omíyalé kò ní ṣẹlẹ̀. Ó ti ẹ̀yà mí lẹ́nu wọn dárúkọ ìpínlẹ̀ Ọ̀yọ́, torí mo lọ sáwọn ìgbèkọ́ bóyá torí títì tán dẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí nípínlẹ̀ Ọ̀yọ́, bọ́yẹ̀ ń ṣe títì náà ń ṣe kòtò tómi máa gbà tó tóbi náà ń ṣe sí ẹ̀gbẹ́ ẹ̀, bóyá ẹ̀ ló fà á tí ò fi sí lára wọn. Ṣùgbọ́n àwọn àgbègbè tí wọ́n ti kìlọ̀ fún wa, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ àti ìpínlẹ̀ náà. Ní ọ̀sẹ̀ tó kọjá àbọ̀sẹ̀ méjì sẹ́yìn, ara àwọn ilé kan tó yẹ pé omi ti mú àgbà àwọn Àbújá, láwọn ìgbè kan l'Àbújá, omi ti mú àwọn ilé kan, òrùlé ẹ̀ lásán báyìí là ń wò. Ohun tí ò tẹ̀ wáyé wa wá tá àwọn agbègbè náà dáadáa ò ní pé àmọ́ bóyá lé alájà ni o, bóyá lé onílẹ̀ ni a lè sọ. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé wọ́n ti kìlọ̀ fún wa pé gbogbo wa ká rí dájú pé a gbé ìgbésẹ̀ láti má jẹ́ kí omi ó ba dúkìá wa jẹ́. Omi ò ní gbé wa lọ, kò ní ba dúkìá wa jẹ́. Ìjọba èyí náà bá wa mójútó. Tó yẹ pé kẹ́ fi ọwọ́ òfin mú wọn ni, ẹ fi mú wọn. Ẹni tó bá lóun ò nílé tó ń fẹ́ gbé, ṣèbẹ́yìn náà kó àwọn estate kan sílẹ̀ tó sì nǹkan tó ń gbé bẹ̀, tọ́lọ́ owó tẹ fẹ́ ta ti pọ̀ jù. Ẹ jẹ́ káwọn lọ máa kán máa lọ bẹ̀, wọ́n lọ máa gbé bẹ̀ lọ́fẹ̀ẹ́, àbí ọ̀dà náà. Tó ìyẹn ni a fi tó wa létí pé ká mójútó agbègbè wa nítorí omíyalé àgbàrá yọ ṣọ́ọ̀bù tó lè ṣẹlẹ̀. Wọ́n ti dárúkọ àwọn ìpínlẹ̀ náà, ayé ò gbà wá láti dárúkọ agbègbè, ṣùgbọ́n pẹ̀lú àwọn ìpínlẹ̀ tá a dá ẹ̀, àwọn tó wà ní ìpínlẹ̀ náà tó sì mọ̀ pé máa ń yọ àwọn lẹ́nu ní agbègbè náà, ẹ dájú pé ẹgbẹ́ ìgbésẹ̀ àkìn àti ní kí ìjọba bó jẹ́ pé kò fọwọ́ ṣìnkún òfin mú yín láti rí pé ẹ kúrò ní agbègbè. Àní pàdánù ilé, àní pàdánù ọmọ, àní pàdánù dúkìá, àní pàdánù ẹ̀mí wa nínú omi, ẹ̀kún omi tán ló lè ṣẹlẹ̀ nínú ọdún yìí. Ẹ jẹ́ ká dé ilé agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sí orí ètò Ká Sálàyé láti ilé agbára. Ọ̀dà náà o, bó ní fẹ́ gbà wọlé lórí ìtàn ìròyìn tó mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó lè jẹ́ ká sọ báyìí. Akpabio ó kékeré ni ìpè fún ìbọwọ́lù, ó pè fún ìbọwọ́lù owó bíi ₦500 billion tí wọ́n yọ̀ǹda ní sáà Ilé Ìgbìmọ̀ Aṣòfin ẹlẹ́ẹ̀kẹsàn-án tí wọ́n yá owó yẹn ni o, tán yá owó tí wọ́n yá tí wọ́n ní kán pín fún àwọn ìpínlẹ̀. Akpabio wá dá ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà tó fẹ́ sọ nílé ìgbìmọ̀ aṣòfin, ó ní kán dá dúró. Ta ni ó dìde láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà? Òun náà ni Ndume. Ndume jẹ́ ọ̀kan lára àwọn tí ó wà nílé ìgbìmọ̀ aṣòfin sáà ẹlẹ́ẹ̀kẹsàn-án tí sáà tó kọjá. Àwọn aṣòfin náà ni wọ́n. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, ọ̀rọ̀ tó gbẹ́nu lé tí Ndume gbẹ́nu lé, òun náà ni ó kọ́ wípé káwọn sọ ní ìjókòó. Ó wà lórí ohun tó ń kọ sílẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ lé lórí nílé ìgbìmọ̀ aṣòfin ní ọjọ́ náà lọ́hùn yẹn lọ́sẹ̀ tó kọjá. Nǹkan tí a fẹ́ sọ lé lórí, mo ní kí n gbà wọlé, òní pé òṣèlú ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n aráàlú, gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn ń sọ, òní mo fi ń àbọ̀ ẹ̀ ni mo fi ń jẹ́ lórí Ká Sálàyé lórí ìròyìn yìí nígbà tí ó jáde, ó ní pé kán dákun torí Ọlọ́run, A sì ní nascent democracy mọ́, ìpè kí wọ́n má mú ọ̀rọ̀ fàákájà bá ọ̀rọ̀ pé ó ṣe tèmi, èmi náà ò ní gba tiẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin, pé kó má jẹ́ orí bẹ́ẹ̀, kí gbogbo wọn ríra wọn tó tọ́. Ẹ̀yà kọ̀ọ̀kan ni wọ́n ti wá, ẹkùn kọ̀ọ̀kan ni wọ́n ti wá, ìpínlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti wá, ṣùgbọ́n gbà tán ti jókòó tán ti wà lábẹ́ ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ìjíròrò lórí bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe máa tẹ̀síwájú, gbogbo tí wọ́n bá ń sọ, yálà nípa ọ̀rọ̀ ààbò ni, ọ̀rọ̀ ìlera ni, ọ̀rọ̀ ẹ̀kọ́ ni, ọ̀rọ̀ owó ni, pé kán dákun torí Ọlọ́run, kí wọ́n má fi ọ̀rọ̀ tí òṣèlú bọ̀ ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, kán má fi ọ̀rọ̀ ìtanú sí i. Akpabio láwọn èèyàn tiẹ̀, àwọn Ndume náà láwọn èèyàn tiwọn, ẹ pé gbogbo náà nífẹ̀ẹ́ láti jẹ́ ọ̀kan lára àwọn adarí ilé ìgbìmọ̀ aṣòfin tán máa yàn sípò, tán ní èèyàn tiwọn, tán náà sì nífẹ̀ẹ́. Ní èyí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, èèyàn wọn ò sí ńbẹ̀. Báwọn èèyàn ṣe ń sọ nígboro ni èèyàn wọn ò sí ńbẹ̀ tòótọ́, ṣùgbọ́n àwọn tó ń wà ńbẹ̀ wọ́n jẹ́ aṣojú láti rí i pé gbogbo tán máa sọ ó máa ṣe àǹfààní fún aráàlú. Ọ̀rọ̀ wo ló fa ọ̀rọ̀ yìí? Nígbà tí Ndume dìde tó náwó tó ní pé owó tí àwọn yá, ₦500 billion tí wọ́n yá, pé kán pín fún àwọn ìpínlẹ̀, wípé ńgbà tí wọ́n máa pín owó yìí, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ táwọn rí, wọn ò pín bó ṣe yẹ kí wọ́n pín. Ọ̀rọ̀ àkọ́kọ́ tó kọ́ sọ ńbẹ̀ ni pé 17% ló lọ sí òkè ọ̀yà, gbogbo ìpínlẹ̀ tó wà lókè ọ̀yà, tó lélẹ̀ kù díẹ̀ káàtó, pé bóyá kò dùn mọ́ wọn nú àbí wọn fara mọ́. Ó ní kù díẹ̀ káàtó. Ó ní tó sì jẹ́ pé èyí tó pọ̀ jù, ó lé ní 47 àbí ó lé ní 40% ló lọ sí ìpínlẹ̀ Èkó. Ó dárúkọ ìpínlẹ̀ Èkó ní inú ìròyìn náà ní pàtó. Wọ́n dárúkọ ìpínlẹ̀ Èkó. Ní kété tí wọ́n gbẹ́nu lé e ní èèyàn kan tó ti dìde pé ọ̀gá wa pé adarí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó pọ̀ jù, ìyẹn Senator Bámidélé, wọn ò sí ní ìjókòó náà. Ṣùgbọ́n èèyàn kan dìde, ó ní, "My speaker, my president sir, ẹ dákun torí Ọlọ́run, ọ̀rọ̀ tán mú wá yìí, èèyàn kan wà ní ilé ìgbìmọ̀ aṣòfin tó jẹ́ pé òun ni ó wà lára àwọn ad hoc committee tó ṣe tó ṣàlàyé ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí ó mójútó. Ẹ mọ̀ bínú, 11% ni wọ́n sọ pé ó lọ sí ìpínlẹ̀ 16 tó wà lókè ọ̀yà. 11% náà ló lọ síbẹ̀. Wọ́n ní 47% ló lọ sí ìpínlẹ̀ Èkó, ló wá sí ìpínlẹ̀ Èkó. Nígbà tó sọ̀rọ̀ ẹ̀ náà ti bá dá lẹ́kùn pé ẹ mọ̀ sọ bẹ́ẹ̀, ọ̀gá, kò rí bẹ́ẹ̀. Senator Adéọlá, òun ni wọ́n jẹ́ chairman, wọ́n ní wọ́n head ló sọ̀rọ̀. Ó sọ pé ó sọ fún Senate pé Sanni ni ó wà ní adarí ní ad hoc àwọn tí wọ́n yànnàná kínní. Kátó wí kátó fọ̀, Sanni Musa náà bá dìde, ló bá ní tòótọ́ ad hoc committee òun ni òun wà ní ninth Senate tí ó lọ kí àwọn tó bẹ̀rẹ̀ yìí, pé kí Akpabio kó gbà láàyè kí òun sọ̀rọ̀. Ó ní ọ̀rọ̀ tí Ndume náà kalẹ̀ yìí, tó gbé kalẹ̀ yìí, wípé kò rí bẹ́ẹ̀, pé àwọn ti ṣàlàyé gbogbo ẹ̀ láti ìbẹ̀rẹ̀ káwọn kísà tó kọjá kó tó tẹnu bepo, ó sì ti buwọ́lù, wípé n tó fẹ́ gbé jáde, n tó fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó fẹ́ fi dá rúkèrúdò sílẹ̀. Kí mo sọ pé mi ò fi ti fẹ́ fi gbé wọlé. Ó ní ìgbésẹ̀ tí Ndume gbé láti gbé ọ̀rọ̀ yìí wá sí ilé káwọn jíròrò lé lórí, ọ̀nà láti dá rúkèrúdò sílẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin òun ni. Nígbà tó sì sọ ọ̀rọ̀ yìí, ó ní pé ẹ̀rí mọ́ jẹ́ mi nṣó. Àwọn ẹgbẹ́ yòókù, ọmọ ẹgbẹ́ yòókù náà tó wà nílé ìgbìmọ̀ aṣòfin, àwọn kan ní rárá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí, pàápàá jùlọ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó wá láti Nasarawa State láti ẹgbẹ́ òṣèlú SDP, ìyẹn Aliyu Wadada. Ó ní pé dandan wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí adarí ilé ìgbìmọ̀ aṣòfin, Akpabio igbam ó na kíní mọ́lẹ̀, ó ní káwọn tẹ̀síwájú lórí ọ̀rọ̀ mìíràn, wípé tí wọ́n mú wá kò sọ́nà ńbẹ̀, wípé bóyá tó bá di sáà míì.
Ṣùgbọ́n Ndume wa ń sọ pé irọ́ ni wọ́n pa mọ́ òun o lórí ìdúró òun ni wọ́n ti ń parọ́ pé òun mọ̀ nípa bí wọ́n ṣe pín àwọn owó ìlọ sáwọn ẹkùn tí owó ètò yẹ kó lọ, wípé àwọn sì ti ṣàlàyé ẹ̀, ó sì ti buwọ́lù. Ó ní pé ohun tí wọ́n ṣe fún òun, pàápàá jùlọ èyí tí Sanni sọ wípé kò ń ṣe ara ẹ̀ rárá, pé òun ò faramọ́, kò dùn mọ́ òun nínú, kì í ṣe nǹkan tí àwọn ìjọ sọ̀rọ̀ lé lórí. Ìyẹn ló sọ ọ́ lórí ọ̀rọ̀ tí wọ́n nà kalẹ̀. Láfi sọ pé ẹ dákun torí Ọlọ́run, ṣé òṣèlú ti bẹ̀rẹ̀? Tá a bá sọ nípa òṣèlú tó bẹ̀rẹ̀ tí mò ń béèrè ni pé ṣé ọ̀rọ̀ àtakò ó ti fẹ́ bẹ̀rẹ̀ pé o ò ṣe tèmi, màá dẹ̀ ṣe kí ni, màá rí dájú pé mo fún ẹ pa. Òun ni mo sọ pé ṣé òṣèlú ti bẹ̀rẹ̀? Tó yẹ pé òṣèlú yẹn náà tó fẹ́ bá wa ṣe ní sáà yìí, ẹ dákun torí Ọlọ́run ẹ̀yin aráàlú, ẹ jẹ́ ká ìbẹ̀ sí ń fọn rere báyìí. Àyọ̀tọ̀ sí yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀yin aṣojú yín lọ sílé ìgbìmọ̀ aṣòfin ní ẹkùn kọ̀ọ̀kan àbí ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ẹ ṣe hàn pé àwọn senate mẹ́ta mẹ́ta láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan, bóyá kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú láti ìpínlẹ̀ náà kí wọ́n kàn sí aṣojú wọn, sẹ́nẹ́tọ̀ aṣojú wọn nílé ìgbìmọ̀ aṣòfin àgbà, kí wọ́n tètè pè wọ́n báyìí, kí wọ́n sì pe àwọn ti rep náà pé ń ta ní kẹ́ lọ ṣọ́ ni kẹ́ ẹ ṣọ́. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ nípa ìdàgbàsókè kan àbí nǹkan kan, ẹ lọ sàn án sójú ọ̀rọ̀, ẹ má máa fi àtàmọ̀ àtàmọ̀ kẹ́ má fi ṣe, kẹ́ sì tún ṣe kinní kan, á yàn yín lọ síbẹ̀ ni. Kì dandan kọ́ ni kẹ́ ẹ jẹ́ adarí. Àwọn tó jẹ́ adarí kádàrá ló gbé wọn débẹ̀, ẹ fi àyè lẹ̀ fún wọn. Ẹ̀yin tẹ̀sí já darí náà, ẹ má fi ọ̀rọ̀ yí pé màá fojú ẹ̀ rí màá bò toró ṣàtìlẹ́yìn fún mi. Nàìjíríà ìkan náà ni wá, á ní àparò kan ò ga jù kan lọ, ṣùgbọ́n tó bá débi ti ọ̀rọ̀ àwọn tó jẹ́ olóṣèlú, nígbà tẹ́ ti bọ́ sípò, ẹ ti sọra yín di àparò tó gorí ebè, ẹ ti ga ju àwọn tó wà ńlẹ̀ lọ. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé ohun tá à ń jíròrò lé lórílẹ̀ ìgbìmọ̀ aṣòfin ó jẹ́ nǹkan tí ó jẹ́ aráàlú lógún, ó jẹ́ nǹkan kúnkúndùn tó máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà ń gbòòrò tí ò fararọ, tí ò fararọ. Ara ẹni kò síṣẹ́, ara kò síṣẹ́, kò síṣẹ́. Táwọn kan yìí sọ pé bí bá ti rọ́kadà gùn, tí bá ti rí nàpẹ́ẹ̀pù gùn, tí bá ti rí mọ́tò kan máa fi kérò, ó wà ń gbòòrò. Ní ti kíni ọ̀rọ̀ ìrànwọ́ owó epo tí wọ́n yọ, gbogbo ibi tí wọ́n ń gbé nípínlẹ̀ Èkó, mi ò rò pé ibì kan tiẹ̀ wà tó ń gba ₦50 fún owó mọ́tò. Àwọn tó ń gba 150 gan, wọ́n gba one, ibi tó yẹ kán fi ₦50 lé lórí, ìtorí wọ́n fẹ́ gba ₦50, ₦100 náà fi lé lórí. Bí tàdé sí san 150 sí tẹ́lẹ̀, ₦100 náà ló yẹ ká máa san, wọ́n fi ₦50 sórí ẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà ń gbòòrò. Ẹ jẹ́ ká gbìyànjú, ẹ mú ọ̀rọ̀ ti òṣèlú bó bá o pa bó bá o bó lẹ́yìn máa fún ẹ pa, ẹ mú kúrò ní ti sáà yìí. A ti rí ìrírí yẹn sẹ́yìn. Okòwò ló dẹnu kọlẹ̀ yìí. Ẹ mọ́ gbàgbé ọ̀pọ̀lọpọ̀ tí ò bá ti rí nǹkan ṣe kan ní èṣù máa bẹ̀rẹ̀ sí í yá wọn lọ́wọ́ lò, la máa kó sí wọn, ló máa yá wọn lọ́wọ́ lò. Ẹ má rò pé bóyá ẹ̀yin ti wà lóbi lóyè Àbújá lọ, nǹkan sí tó máa fọ́kàn ẹ̀. Àwọn ẹbí yín ńkọ́, àwọn agbègbè tẹ́ lọ ṣojú, kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Ẹ jẹ́ ká ṣe ètò òṣèlú ní ti ọmọlúàbí. Eléyìí náà la máa fi lọ sí ọ̀rọ̀ tó ti ẹnu ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí rí, ìyẹn náà ni Yerima. Yerima gba Tinubu nímọ̀ràn lórí ọ̀rọ̀ àwọn agbébọn. Yerima ó gba Tinubu nímọ̀ràn lórí ọ̀rọ̀ àwọn agbébọn. Lákòókò Yerima yìí, tí ọ̀pọ̀lọpọ̀ mọ Yerima sí gan lọ́kùnkúndùn òní Sharia ní ìpínlẹ̀ Zamfara lọ́hùn. Àná kọ́kọ́ sọ pé Sharia náà máa lò, òfin Sharia àbí ẹ náà máa lò ní ìpínlẹ̀ Zamfara nígbà náà lọ́hùn. Wọ́n wá ti jáde báyìí o, wọ́n gba ìjọba àpapọ̀ nímọ̀ràn wípé tá a bá fẹ́ rí i pé awawọ́ ìwà báńdíìtì, agbébọn, ajínigbé, àyìnbọn pani lọ́nà àìtọ́, wípé kí ìjọba ó gbé ìgbésẹ̀ láti rí i pé àwọn wàwọ́ ẹ̀ bọlẹ̀ pátápátá. Ìgbésẹ̀ àkọ́kọ́ tó yẹ kán kọ́ gbé òun ni pé kí wọ́n pe ìpàdé. Wọ́n ní kí ìjọba àpapọ̀ ṣe ìpàdé àpérò mọ̀lẹ́bí pẹ̀lú gbogbo kíni àwọn agbésùmọ̀mí ni o, ajínigbé ni o, orúkọ tó bá wù kẹ́ tiẹ̀ pé àwọn báńdíìtì ni o, àwọn apanijayé ni o, apaniṣayọ̀, àbí àwọn kíni, àwọn olè, àwọn ajagunbalẹ̀, Gbogbo wọn pátápátá ká pe ìpàdé àti Miyetti Allah náà, àwọn tó ń wọnú oko, àwọn darandaran darandaran, kán pe gbogbo wọn papọ̀ báyìí, kán wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Ìbéèrè ọ̀rọ̀ tán ní kán béèrè, èmi kàn fẹ́ béèrè ni wọn ò dárúkọ ẹ̀, mo kàn fẹ́ béèrè ipe kán béèrè pé kí ló fà á tẹ́ fi wúrú wà báyìí. Tán bá ṣàlàyé tán, ó dà náà kí lẹ fẹ́, ó dà agbára wo ká nǹkan tẹ́ ń béèrè fún yìí, kí lọ́nà àbáyọ? Ṣé ìpè tí ẹnìkan tó fi gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Zamfara rí tó sọ yìí, ṣán rí sọ àbí wọ́n rí sọ? Kì í ṣòní kì í ṣàná tí ìpè tí ń dún káàkiri lórí rédíò ni o, tẹlifíṣàn ni o, ẹ̀yin náà ìwé ìròyìn ni o, ìpè kí ni nǹkan tí àwọn ará bí ń fẹ́ gan. Bàbá wa wọ́n sì sọ ńgbà kan, bàbá wa tó sì gbà kan jẹ́ ààrẹ lórílẹ̀ Nàìjíríà rí, àsọ lórí ètò yìí ìpè wọ́n ní àwọn báńdíìtì, àwọn kidnap, àwọn Boko Haram, wọ́n ní nǹkan táwọn fi ń ṣiṣẹ́ táwọn ṣe nítorí kò síṣẹ́. Ó wà lára nǹkan tí wọ́n sọ. Ńgbà tí ò wá síṣẹ́, ṣé ká wá máa gbéyàn ká mọ pa àwọn èèyàn? Òun ló wá jẹ́ iṣẹ́ tẹ wá yàn láàyò. Ẹ̀rí màá náà tí wọ́n sì pé kí wọ́n pè wọ́n kán bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n kán wá fi kí ni kí gbèdéke wà ń bẹ̀, kí ààlà kó wà ń bẹ̀, àsọyépọ̀, àkókò tó máa ṣe àsọyépọ̀ kó wà. Ìwọ tó o bá fẹ́ ṣe wàhálà mọ́, wá kogi ilẹ̀. Tẹ́ bá sì gbàgbé lọ́sẹ̀ tó kọjá náà, a sọ wípé wọ́n ní kán pè fún amnesty fún wọn kí wọ́n wá. Bóyá pé àwọn kan ti ń jẹ́ wọ́n jáde, wọ́n láwọn ó ti sọ àwọn ò ṣe mọ́. Yerima náà tó wá ń pè báyìí pé kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó náà ṣe nǹkan náà, kó gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ àná, ọ̀kan lára àwọn ààrẹ àná orílẹ̀-èdè Nàìjíríà, ìgbésẹ̀ tó gbé, ìyẹn late President Umaru Yar'Adua tó ṣe ń gbà náà fún àwọn àjìjàgbara láti àbí ṣé àjìjàgbara fẹ́ pè wọ́n ni, àjìjàgbara fẹ́ pè wọ́n gbà náà, àwọn Niger Delta tí wọ́n gbìnàyà ń gbà náà, wọ́n ní kóun náà pè wọ́n wá pè bàbá pé ẹ dákun nítorí Ọlọ́run kan tẹ̀ ń sọ, ṣé kìí ṣe pé ẹ̀ ń gbìyànjú láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí torí ẹni pé kán pè wọ́n fún àpérò? Ó ní láéláé kò jọ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé bóun ṣe sọ, òun ní kán pè wọ́n, kán dẹ̀ fi àkókò sí i, èyí tí ó bá kọ̀, tó bá yarí, tó lóun ò ní gbọ́, òun ò ní gbà. Ó ní pé kí ni kí wọ́n eradicate wọn dànù, kí wọ́n yanjú gbogbo wọn dànù. Kí wọ́n á nìdí fi ní pé kókò díẹ̀ gangan tó ń fi sọ bẹ́ẹ̀, òun ní pé tí wọn bá kọ́ pè wọ́n kí wọ́n ṣàlàyé ọ̀rọ̀, ó ṣeé ṣe gbogbo nǹkan wá wọ ìwà ìbọlẹ̀. Tí wọ́n bá kọ́ pè wọ́n kàn ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá lọ fi ètò yẹn kan fi gbẹ̀yìn, tí wọ́n bá lọ fi ṣáájú ẹ̀yẹn ti pé kí wọ́n kán lù wọ́n, kí wọ́n fi wọ́n ṣòfò dànù. Àwọn tí ò yẹ kí wọ́n kú, àwọn aláìṣẹ̀, ó ṣeé ṣe kí wọ́n bá lọ, tán pè ní collateral damages. Ó ní nǹkan tó ń gbìyànjú láti rí pé kò wáyé, òun ló fi ní pé kán kọ́kọ́ pè wọ́n, kán bá wọn sọ̀rọ̀. Lẹ́yìn tán bá wọn sọ̀rọ̀ tán, àwọn tó bá yọwọ́, tán bá jáwọ́, kán dáríjì wọ́n, kí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn, kí wọ́n gbà wọ́n mọ́ra ní tọwọ́ tẹsẹ̀, integration kó wáyé, kí wọ́n di pé ọmọ má ṣe bẹ́ẹ̀ mọ́, kí ìkìlọ̀ kó wáyé fún wọn. Nígbà tí a bá ní kọ́ ọmọ má ṣe bẹ́ẹ̀ mọ́, tí ìkìlọ̀ wáyé, ṣé ẹ ti pèsè iṣẹ́ tẹ́ fẹ́ fún wọn? Àbí iná iṣẹ́ ológun lẹ fẹ́ dà wọ́n sí? Ohun tán ti ń ṣe tẹ́lẹ̀ pé ẹkú ti mọ̀ ń pẹ̀ tẹ́lẹ̀, ẹ darapọ̀ mọ́ wọn. Àwa di kíni àti mọ̀ wáyé fẹ́ ṣe. Ṣùgbọ́n nǹkan tó mú lọ́kùnkúndùn ni pé kí wọ́n bá wọn sọ̀rọ̀, kí wọ́n dá àwọn tó bá fẹ́ ṣe tán láti gbà dáríjì, kán dáríjì wọn, kí wọ́n sì gbà wọ́n ní tọwọ́ tẹsẹ̀ sáwùjọ, kí wọ́n má máa fojú pé ọlọ̀tẹ̀ ó ti gbà kan jẹ́ ọlọ̀tẹ̀ rí, àmọ́ ẹ rí, máa lọ kúrò lọ́dọ̀ wa, kán má fojú ẹ̀ wò wọ́n, kí wọ́n fà wọ́n mọ́ra. Ṣùgbọ́n tán bá kọ̀, tí wọn ò bá gbọ́, tán kọ tí ọ̀gbọ́n, kí ìjọba kọjú ọ̀rọ̀ sí wọn, kí wọ́n sì mọ yànda, kó máa yanjú wọn lọ níbi tí wọ́n bá lè yanjú wọn dé. Ọ̀rọ̀ tẹnu wọn jáde ní ìgbà tí lẹ́yìn tí wọ́n jáde tán ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ ní àpáta agbára lọ́hùn tán jáde náà bá wọn sọ pé ẹ dákun, ẹ ti wá kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣé kàn wá kí wọn pé káàrọ̀ ó le ni àbí kí ni kókó ń tẹ bá wá? Òun ló wá ń sọ fáwọn oníròyìn pé nǹkan tó ń bá wá, òun tó ń bá wá òun lélẹ̀, òun tó ń sọ lélẹ̀, òun sì nírètí pé báyìí ló ṣe máa jẹ́. Ní ìtẹ̀síwájú àwọn ọ̀rọ̀ tó fi ń wá wọn lẹ́nu wò, tẹ bá fẹ́ mọ̀ sí, ẹ lọ dáwọ́ sí ìròyìn tọ̀sẹ̀ tó kọjá yìí.
Ẹ lọ tún wò ó, wà ní archive, kẹ́ lọ wò ó, ẹ kà lákàgbádùn níbẹ̀. Ó sọ síwájú pé World War Two, World War One àti World War Two ẹ̀ tó wáyé ńgbà náà lọ́hùn, ẹ̀ ojú ogun bí tán ti jà, àpẹẹrẹ ẹbẹ̀ ó sì wà ńlẹ̀ o. Ká mọ́ gbìyànjú láti rí i pé à ń tẹ̀síwájú nípa àwọn wàhálà lásìgbò jàgídíjàgan ètò ń wáyé tó jẹ́ kí ọ̀rọ̀ okòwò wa kó mẹ́hẹ, torí pé ó mẹ́hẹ náà ni pé ètò ààbò tí ò sí ní okòwò ló fi mẹ́hẹ. Lọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ òfin ríṣẹ́ ṣe. Àwọn iléeṣẹ́ tó wà níbí gan, wọ́n ti iléeṣẹ́ wọn, wọ́n ń kárù òun padà sí ibi tí wọ́n ti wá. Ṣùgbọ́n tá a bá rí ọ̀rọ̀ ààbò wa ṣe, ó ṣeé ṣe kí oko wa kó gbìnàyà, kí iṣẹ́ pọ̀ ní ìgboro, kí ebi ó mọ̀ pa àwọn aráàlú mọ́. Ó ní àwọn ìlànà ìgbésẹ̀ tí ó ń gbé òun náà nílé. Ọlọ́ọ̀bẹ Elédùmarè á gbà fún gbogbo wa. Gbogbo wa pátápátá náà là ń sọ tiwa, ṣùgbọ́n má gbàgbé o, wíwé ní tiwa, àṣẹ wà lọ́wọ́ Ọlọ́run. Wọ́n sì sọ pé tí orílẹ̀-èdè kan bá jìyà, tí àwọn bá yan àwọn apọ́nilójú kan tí orílẹ̀-èdè kan ní àkókò kan, wípé Ọlọ́run ọba mọ̀ ń pẹ̀, ó fẹ́ fi kọ́ wọn lọ́gbọ́n, ó fẹ́ fi pè wọ́n sí ìhà tiẹ̀ pé nǹkan tí wọ́n ń ṣe ní ìgbà kan, wípé ìjìyẹ òní wọ́n jẹ. Tó bá yẹ pé irú nǹkan báyìí náà ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, bàbá Ọlọ́run Elédùmarè, a máa ń bẹ̀ ọ́ o, ọwọ́ agbára yín gbangba, ẹ fi gbà wá ní gbangba o, torí à ń jẹ́wọ́ yín ní gbangba, à ń jẹ́wọ́ yín ní kọ̀rọ̀ nìkan. À ń pè yín ní Olúwa nínú ilé, à ń pè yín ní Olúwa nínú yàrá ìyẹ̀rù tá a wà, a tún ń pè yín ní Olúwa ní ìta gbangba, ní gbàgede, wípé Olúwa ṣàánú fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìtàjẹ̀sílẹ̀ ó tó gẹ́, ó ti pọ̀ jù, ó ti tó gẹ́. Gbogbo ọ̀tán wa ń di ọ̀rọ̀ Olúwa, ẹ lágbára, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ láti kó sí wọn nínú ìpè kan tiẹ̀ wá wọ ìwà ìbọlẹ̀. Gbogbo àwọn adarí lọ́lọ́kan òjọ̀kan náà ti ń gba àwọn adarí tàná ni o, tìjẹta ni o, tìjẹrin ni o, àti tòní náà ń gbà wọ́n nímọ̀ràn. Ṣùgbọ́n táwọn tìjẹta náà, tìjẹta, tìjẹrin, bọ́n ṣe ń débẹ̀, ó dà pé nǹkan míì náà ṣe. Ètò wa wà ń bẹ̀, àgbàládùra pé Ọlọ́run bá fún wọn ní etí ẹ̀mí titi wọn láti gbọ́, Ọlọ́run bá fún wọn ní ojú ẹ̀mí titi wọn láti rí, láti mọ nǹkan tí aráàlú ń là kọjá. Wọn ní rí bíi pé kò kàn mí, kò kàn mí, bámúbámú ni mo yó, ẹ mọ̀ bíbí ń pọ̀ mọ́ ẹlòmíràn. Ìyẹn ni laníkà sọ lórí ètò ní abala tẹ́lẹ̀ lórí Ká Sálàyé. Afẹ́dẹ́lẹ́ agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ohun tá a fẹ́ pẹ̀kẹ́lù ó ní ṣe pẹ̀lú kíni? Ohun tá a ti sọ ṣáájú, lára tá a ti sọ ṣáájú lórí ètò yìí náà ni. Ẹ jẹ́ ká délé agbára káwọn nǹkan tán ní fún wa ń bẹ̀. Ẹ darapọ̀ mọ́ mi lórí ẹ̀rọ látàgbà wa pátápátá ní ẹ̀yìn ètò lónìí yìí. Ẹ ṣé púpọ̀ bí ẹ ṣe ń wò wá. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ní abala eléyìí, a ní ká sọ̀rọ̀ nípa kíni? Ìmọ́tótó àdúgbò, ojúṣe ta ni? Ìmọ́tótó àdúgbò, ojúṣe ta ni? A sọ nínú ètò pé a máa bẹ̀rẹ̀ sí ní ti àwọn ilé iṣẹ́, àwọn ilé kan ládùúgbò kan pa, àwọn tán ní kòtò ìkólẹ̀kódọ̀tí sí. Ṣé ìyẹn nìkan ló yẹ ká mójútó ní àkókò tá a wà yìí? Ẹ má gbàgbé náà tó ti sọ nípa kíni wọ́n ní pé kí a lè dẹ́kun ìṣègbọ̀nsẹ̀ síbi tí kò tọ́, tí kò yẹ, pé lórílẹ̀‐èdè Nàìjíríà ká lè wà ní ìbámu pẹ̀lú wọn ní àgbáńlá ayé, àwọn àkìn orílẹ̀‐èdè yòókù. A nílò láti máa kọ́ ilé ìgbọ̀nsẹ̀ tó lé ní mílíọ̀nù 3 lọ́dọọdún ká tó lè wà ní ìbámu pẹ̀lú àwọn orílẹ̀‐èdè yòókù. Ìṣe ẹ̀yọ́ àti ìgbọ̀nsẹ̀ síbi tí kò tọ́, ara ìmọ́tótó òní o. Dídà ìdọ̀tí síbi tí kò tọ́ ó ní ṣe pẹ̀lú kíni? Ìmọ́tótó. Ẹ jẹ́ ká wá wò báyìí, àti ìdàdọ̀tí síbi tí kò tọ́ àti ìṣẹ̀yọ́ síbi tí kò tọ́. Èmi mọ̀ bóyá ẹnikẹ́ni nínú wa ti ṣàkíyèsí àwọn kòtò kan tí ìjọba ṣe, pàápàá jùlọ ìjọba ìpínlẹ̀ Èkó tí gómìnà tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó ṣe sí àwọn ibùdókọ̀ tí wọ́n kọ́ fún àwọn ọkọ̀ ìjọba tí wọ́n ṣe ní kótópó kótópó báyìí. Tẹ́ bá ti ṣe àkíyèsí àwọn kòtò yìí, Àwọn tí wọ́n dúró tó fẹ́ wọkọ̀, ẹlòmíì tó bá ń jẹ nǹkan àbí ó mu nǹkan, ibi tẹ́lòmíì bàjẹ́ dé, ibẹ̀ ló máa, ibi tó jókòó sí ló máa ju kéèsì. Ẹlòmíì tiẹ̀ ń gbìyànjú á lọ síbẹ̀ á jù sí. Ṣùgbọ́n àwọn tó yẹ kán gbé ìdọ̀tí, wọn ò ní gbé ìdọ̀tí. Akún akún kí ni á kó àkúyawọ́ sílẹ̀. Ṣùgbọ́n àwọn ilé tí kò ní kótó láti máa da ilẹ̀ sí, wọ́n lọ ń tì, wọ́n ń gbégbèsè láti máa tì pa. Ta ló fẹ́ mójútó àwọn ìtẹ́ gbé sí ibùdókọ̀ ọkọ̀ ti ìjọba ìgbàlódé tẹ́ ẹ tún fi pèsè iṣẹ́ fáwọn kan? Àwọn wo ló fẹ́ mójútó, àbáwọn ló yẹ kó mójútó? Tẹ́yìn ara lè bá ti ṣe àkíyèsí àwọn agbègbè yìí, mo lè tọ́ka sí ibùdókọ̀ mẹ́ta mẹ́rin láti ọgbà sí Aláùsá. Èyí tó bá súnmọ́ agbègbè ilé ìjọba gangan, secretariat, irú ẹ̀ lè má wáyé. Ṣùgbọ́n àwọn tó yẹ pé ó yìí ní ibùsọ̀ bíi mélòó kan síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ibùdókọ̀ tí wọ́n ṣe àwọn kòtò dalẹ̀ sí, àwọn kòtò dalẹ̀ sí gan-an, tẹ́ bá rí mi, yẹ̀pẹ̀ ló wà nù mí. Bóyá ní kán máa gbá yẹ̀pẹ̀ sínú ẹ̀ ni kò yé mi. Ìyẹn ní ti ìdọ̀tí. Ní ti ẹlẹ́yọ̀ọ́ tí wọ́n ní kí wọ́n má máa ṣe káàkiri ibi gbogbo yìí. Àwọn ibì kan wà tí ẹ bá fẹ́ rò pé bóyá ẹ̀yìn à ń sọ àsọdùn, ẹ jẹ́ kí n dárúkọ ibi tí wọ́n ti ń pa ẹran ní oko ọba lọ́nà Àgègè, ọ̀nà tí wọ́n ń pè ní Agric Road yẹn. Ṣe hàn pé ìjọba gbìyànjú o, wọ́n ṣe kòtò dámínú, wọ́n fẹ́ lójú dáadáa kànáà ẹ pé ọpẹ́lọpẹ́ ibẹ̀ yẹn ni, torí nígbà kan tójò bá rọ̀, mọ́tò máa dúró sí i, ó lè tó wákàtí kan tójò bá rọ̀ dáadáa, mọ́tò tó máa wọnú ajẹ́ mọ́tò tó ga dáadáa ló lè wọnú ẹ̀. Ṣùgbọ́n ní pẹ̀lú oore ọ̀fẹ́ kòtò dámínú gẹ́rẹ́ tó ṣe tó pè ní kànáà tó fẹ̀ lójú dáadáa, ó ń lọ. Ṣùgbọ́n níbi kòtò kànáà yìí, ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí mọ́tò bá ń kọjá, lẹ máa rí àwọn ará bí tí wọ́n bọ́ ṣòkòtò, tí wọ́n ṣe kí ni, wọ́n ṣe gbọ̀nsẹ̀ lẹ́gbẹ̀ẹ́ abattoir ni o, lẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n ti ń pa ẹran. Ó dáa náà, ẹ ṣe yẹn lé ní ojú irin. Ojú irin, ọ̀pọ̀lọpọ̀ àgbàlá máa rí pẹ́ lómi, bóyá ẹnu láìlọ́n ló ṣe sí ojú síbẹ̀. Mo ti sọ lórí ètò rí pé àgbègbè kan tí mo lọ ní Ìjàyè, wọ́n kọ́ ṣọ́ọ̀bù. Ẹni tó kọ́ ṣọ́ọ̀bù bíi mélòó náà, afẹ́ ṣọ́ọ̀bù yẹn fẹ́ tó bíi mẹ́rin sí márùn-ún, kò kọ́ ibi ìgbọ̀nsẹ̀ síbẹ̀, kò kọ́ ibi tó ti lè ṣẹ̀yọ́ síbẹ̀. Àwọn tó gba ṣọ́ọ̀bù wọn ó lè mú wọn, ó lè mú ọmọ wọn, wọn bá ṣe sínú ike àbí inú agolo àbí inú ọ̀rá, wọn wá fònà lọ sí gọ́tà tó kọjú sí ibi tí ṣọ́ọ̀bù wọn wà, ibẹ̀ náà máa lọ jù sí. Mo ti pe àkíyèsí àwọn wọléwọlé ìpínlẹ̀ Èkó sí i, wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀, wọ́n ti gba àdírẹ́sì ibẹ̀, wọ́n bá ṣe lè débẹ̀. Wọ́n gan wá ṣe òfin tó tó lágbègbè náà. Èmi wàá mọ̀ bóyá lẹ́yìn ìgbà náà wọ́n ti padà lọ láti lọ rí i pé wọ́n ṣerú nǹkan bẹ́ẹ̀ mọ́ níbẹ̀. À ń sọ nípa open ìṣègbọ̀nsẹ̀ ní gbàgede tán ní pé ìjọba gbọ́dọ̀ kọ́ ilé ìgbọ̀nsẹ̀ bíi mílíọ̀nù 3 ó lé lọ́dọọdún. Ibo náà fẹ́ kọ́ àwọn ilé ìgbọ̀nsẹ̀ sí? Àwọn wo ló yẹ kán kọ́? Ojúṣe ta ni? Ìmójútó agbègbè, ojúṣe ta ni? Ṣé taráàlú ni àbí tìjọba láti kọ́ àwọn gbàgede ibi tá à ń gbọ̀nsẹ̀ sí? Àwọn wo ló yẹ kán mú ní ọ̀kúnkúndùn? Tó yẹ pé àwọn tó ń kọ́ ṣọ́ọ̀bù tí ìjọba tó fún wọn ní approval pé ẹ lọ kọ́ ṣọ́ọ̀bù, tí wọ́n sì kọ́ ṣọ́ọ̀bù tí wọ́n kọ́ ibi ẹ̀yọ́ sí, kí ni ìgbésẹ̀ tó yẹ kí ìjọba gbé? Ṣé aráàlú tó gba ṣọ́ọ̀bù kó tó gbà kò yẹ kó béèrè pé ibi tá a máa ṣe ẹ̀yọ́ sí dà? Tí ò bá ti rí, ṣó yẹ kó gbà àbí kò yẹ kó gbà? Tí ó kò bá tiẹ̀ wá kọ́ ilé ìgbọ̀nsẹ̀ síbẹ̀, tí ìjọba bá débẹ̀, ṣé ẹni tó kọ́lé nìkan ló, ẹni tó kọ́ ṣọ́ọ̀bù nìkan ló yẹ ká mú, àkáfi àwọn tó gba ṣọ́ọ̀bù sílẹ̀ níbẹ̀? Ṣe rí ọ̀rọ̀ yìí, wọ́n ní mẹ̀tọ́ mòfin mòfin mẹ̀tọ́. Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tèèyàn kan nípa ìmójútó agbègbè là ń sọ. Ṣùgbọ́n èmi béèrè pé ta ló yẹ kó ṣe aṣíwájú, kó ṣe agbátẹrù? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọjà ìgbàlódé kọ̀ọ̀kan tí wọ́n ń kọ́. Mo rántí ngbà kan tá a bá lọ sí Èkó, tá a bá dé ilé tó wà ní ibi tí Èkó, bóyá Èkó Bank àbí nǹkan, Èkó Bank, kì í ṣe Èkó, Ilé yẹn wà, ó fẹ́ súnmọ́ mọ́ṣáláṣí alájà báyìí. Wọ́n kọ́ ibi táwọn ti lè ṣe ẹ̀yọ́ síbẹ̀. Kíkiní wa mú ẹni yẹn láti bóyá Marina kó tó débẹ̀ ńkọ́, ṣé kò ní ṣe sára? Ní Ìdúmọ̀tà, ibi gbàgede ìgbọ̀nsẹ̀ ìgbàlódé ti ìjọba mélòó ló wà ńbẹ̀? Tíjọba ò bá lè kọ́, ṣé àwọn aládàáni láǹfààní láti bá ìjọba sọ̀rọ̀ kí wọ́n lọ kọ́? Ẹ máa ṣe ibi tó máa, ẹ máa sọ ibi tó máa kọ́ sí tí wọ́n sì lè lọ kọ́ síbẹ̀. À ń sọ nípa 3 million toilet lọ́dọọdún. Ó lé o, kì í ṣe apọ̀n mi pé 3 million, ká pè bóyá 4 million lọ́dọọdún, ká tó lè rí pé à ń ṣe ìgbọ̀nsẹ̀ síbi tí kò tọ́, àdẹ́kùn ẹ̀. Èèyàn ní ti Lagos Island lọ́ọ̀ ní àwọn Ìdúmọ̀tà lọ́ọ̀ lọ́ọ̀ nìyẹn. Ẹ jẹ́ ká wá sí Òṣòdì, ẹ jẹ́ ká wá ságége, ẹ jẹ́ ká lọ sí ilé epo, ẹ jẹ́ ká lọ síbo náà o, ibo ni mo fẹ́ dárúkọ yẹn náà o, Orílẹ̀, ibi tí wọ́n ti ń ta àwọn building materials yẹn. Ká lọ sí Ìbà, Ìyànàbà, gbogbo àwọn ibùdókọ̀ ọkọ̀ káàkiri, ilé ìgbọ̀nsẹ̀ ìjọba mélòó ló wà níbẹ̀? Ó ní nǹkan tó yẹ pé mo mọ̀ pé ó wà ní Òṣòdì ńgbà kan, wọ́n tẹ̀ ti wó bẹ́ẹ̀ sìn, títì tán fẹ̀ lójú yìí àti támínà tí wọ́n kọ́, ó ti gbogbo ẹ ti bá gbogbo ilé ìgbọ̀nsẹ̀ ti bá ibẹ̀ lọ. Èèyàn tó ń ṣe àmójútó ibẹ̀ ńgbà yẹn, ó dà bóun ló kọ́, ìjọba fún láàyè kó kọ́ síbẹ̀, ó kọ́, ó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn níbẹ̀. Ìyẹn ni ó fi ṣe taládàáni. Èyí tó bá yẹ pé ti ìjọba ni, ṣé ọ̀fẹ́ ló bá dé àbí èèyàn máa sanwó kó tó wọbẹ̀? Tí kò bá bá ọ̀fẹ́ dé, èló ló yẹ kán máa san? Mo rántí ńgbà yẹn ní pé ₦20 téèyàn bá fẹ́ ṣe ẹ̀yọ́, tó bá fẹ́ ṣe méjọ̀, wọ́n ní ₦50. Ṣé ọ̀rọ̀ epo tó wọ̀n yìí, ẹ̀yìn owó tí ò sí, ṣé kò ti jẹ́ káwọn èèyàn náà gbẹnu sókè? Gbogbo ilé ìgbọ̀nsẹ̀ tá à ń sọ yìí náà, omi ó ṣe kókó. Èèyàn ṣègbọ̀nsẹ̀, omi ló máa fi ṣe, á fomi ṣàn lọ, á tún fomi tọ́jú ara ẹ̀. Èèyàn ṣẹ̀yọ́, á fomi ṣàn, á tún fomi tọ́jú ara ẹ̀. Omi ó ṣe kókó. Ṣé omi ó wà níbẹ̀? Ṣán lọ pọ́n wá ni àmọ́ gbẹ́ kànga àgbàlódé, wọ́n máa gbẹ́ síbẹ̀. Mélòó rú ẹ̀ la fẹ́ ṣe ní ọdún lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ mọ́ gbàgbé, òfin gbọ́dọ̀ tí lẹ́yìn, torí tófin ò bá tí lẹ́yìn, ìjọba kan lè dé kó tún ṣe kí ni, kó má mú kó gbójú kúrò lábala yẹn, kó níbi tán kọ sí yìí kò bójú mu, kán wò dànù. Èyí tó ṣẹlẹ̀ sí èyí tó wà ní apá ibìkan lóṣòdì tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n wò dànù. Tó bá tẹ̀ pé ó máa bá ìgbàlódé lọ, àyẹ̀wò náà ṣe sílẹ̀ fún òmíràn láti ṣe ní agbègbè náà fún ẹni tó bá wá sọ́jà tàbí tó bá fẹ́ wọ mọ́tò láti wọ ọbẹ̀ lọ, láti lọ ṣe ìtọ́jú ara ẹ̀ àbí láti lọ ṣẹ̀yọ́. Nígbà tó gbọ́ nǹkan yóò bá sí ní ibi tó yẹ kó wà, ó ló máa ń fọyọ pé ojú rin ẹni tó bá fẹ́ já mi nírọ́, ẹ rìn láti ojú irin Òṣòdì lọ sí Àrẹ́nà, ojú irin yẹn máa tẹ ojú irin yẹn lọ. Tẹ́ ẹ̀ bá fojú kó ìgbọ̀nsẹ̀, ó tó méjì, ó tó mẹ́ta, a jẹ́ pé irọ́ ni orílẹ̀-èdè, irọ́ ni àwọn àjọ àgbáyé sọ pé Nàìjíríà wà lára ọ̀kan lára orílẹ̀-èdè tó jẹ́ pé wọn àti ẹ̀ tí ì débì kankan nípa káyé máa ṣe ìgbọ̀nsẹ̀ síbi tí kò tọ́, ibi tí kò yẹ, àti wà ní àti ẹ̀ tí wà ibẹ̀ ìsàlẹ̀ pátápátá òun la wà. Wọ́n lórílẹ̀-èdè Nàìjíríà ló ó wà lára orílẹ̀-èdè tó yìí bàjẹ́ jù nípa ká máa ṣe kíni, ká máa ṣẹ̀yọ́, ká máa ṣègbọ̀nsẹ̀ síbi tí kò tọ́. Ìgbà míì gan tá a bá ń bọ̀ níbi iléeṣẹ́ wa, níbi junction tó wà ní ẹ̀gbẹ́ iléeṣẹ́ wa, ẹ ráwọn ọkùnrin ibẹ̀ náà, obìnrin ti máa ń nípa mọ́ra díẹ̀, wọ́n máa ń bora, bóyá torí pé wọ́n lè tàtọ̀rìn bí ọkùnrin ni. Ọkùnrin bí kíbi tán bá rí ni kán rí géètì ẹnu ọ̀nà ní ẹnu ọ̀nà báyìí, wọ́n máa dúró síbẹ̀, wọ́n máa tọ̀, wọ́n máa ṣẹ̀yọ́ síbẹ̀ ni. Kò síbi tí wọ́n lè ṣe sí. Ìmí àbọ̀lẹ́nu mọ́tò báyìí nínú kí náà ń pè é, traffic, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó yẹ pé mọ́tò dúró báyìí, á dẹ̀ bọ́ lẹ́nu mọ́tò, á palẹ̀kùn mọ́tò dé, á dẹ̀ dúró sí ojú títì ń bẹ̀, á máa ṣẹ̀yọ́ síbẹ̀. Àwọn ọkùnrin náà ni. Àwọn olè dá lẹ́kọ̀ọ́ ni pé ìmójútó agbègbè, ẹni tó ń ṣàyẹ̀sójú títì, ojú pópó, ẹ̀rọ ògiri ológiri, ilé onílé, èyí tó ń ṣe sínú gọ́tà, èyí tó ń ṣe sí òpópónà márosẹ̀, èyí tó ń ṣe sí ti ojú irin.
Àwọn ta ni ẹbí, ta ni ẹjọ́, ta ni ojúṣe, ta ni? Ṣé ẹ̀yin tẹ̀ kóra yín níjàánu láti ilé òun ni, àbí ìjọba tí ó pèsè ẹ̀ sílẹ̀ òun ni, tàbí àwọn ilé oúnjẹ ìgbàlódé? Ẹlòmíì tí wọ́n sáré wọlé oúnjẹ ìgbàlódé pé ẹ dákun, mo fẹ́, ẹlòmíì àdìbọ́ dípò fẹ́ ra nǹkan, abalọ̀ ọba tó wà mẹ́ pé ibo ni yàrá ẹ̀yọ́ yín wà, á wọ ọbẹ̀, á lọ ṣètura. Mo ti sọ lórí ètò ìgbà kan rí pé ilé ìjọba, ilé ìwòsàn ìjọba ti ìpínlẹ̀ Èkó tó wà ní Ìkẹjà, mo ti lọ bẹ̀ rí, tó jẹ́ pé ńgbà tí mo wábi tí mo ti fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀ tí mi ò rí títí, ilé oúnjẹ kan tó wà ń bẹ̀ mo ti lọ ṣe. Èyí tó wà ń bẹ̀ tíjọba ṣe, wọ́n ti pa títí ibi ilé ìjọba, ilé ìwòsàn. Mo bẹ̀ wọ́n, wọ́n ní pé irọ́, àwọn staff nìkan làwọn ń lò. Ṣé tí n bá bọ́ sẹ́gbẹ̀ẹ́ bìkan bẹ̀, tí n bá ṣe ìgbọ̀nsẹ̀ síbẹ̀, tán bá mú mi, kí ni mo fẹ́ wí? Ṣẹ́jọ́ mi ni? Ṣé kí n yá sára ni, àbí kí n bọ́ sẹ́gbẹ̀ẹ́ bìkan kí n ṣètura síbẹ̀? Gbogbo wa lọ̀rọ̀ yìí bá wí, ṣùgbọ́n ìjọba, ẹ̀mí wa mọ̀ bóyá àwọn la máa bá wí jù ní àbáráàlú, àbí àwọn tí wọ́n láǹfààní láti ṣe tí wọ́n ṣe é. Wọ́n ní ìmọ́tótó àdúgbò ojúṣe ta ni? Kì í ṣe kólẹ̀kódọ̀tí nìkan ni ọ̀rọ̀ ìmọ́tótó. Àwọn ibi tá à ń ṣẹ̀yọ́ sí, tá à ń ṣègbọ̀nsẹ̀ sí, ara ìmọ́tótó náà ni. Agbègbè mìíràn sì sọ pé ibi tí wọ́n ti ń ṣe gbogbo pálapàla yìí náà ni kànga omi ọlọ́ràá, Pure Water Company, wọ́n ṣe síbẹ̀, wọ́n sì ń fà jáde, wọ́n sì ń tà fáráàlú, a sì mú àwa lájàkálẹ̀ àrùn, àrùn lóríṣiríṣi ó ń jáde lọ́tùn lósì. Ní ìtò kọjá yìí, bí àrùn kan tó ti ń polongo ẹ̀, a kàn déédéé mọ́mọ́ máa sọ lórí ètò Ká Sálàyé ni ọ̀rẹ́ tó ní ó mú wọn lọ́fun, ó ń ṣe kinní kan, ó ń ṣe gbó ara bíi kan báyìí náà ni wọ́n tá à ń fẹ́ sí mu, wọ́n tá à ń mu lómi, wọ́n tá à ń jẹ lóúnjẹ, wọn náà ló ń fa gbogbo nǹkan yìí. Nígbà tá à mójútó agbègbè wa kó wà ní ìmọ́tótó, ìjọba ń gbìyànjú, aráàlú ń gbìyànjú, ètò Ká Sálàyé náà ń gbìyànjú láti pe àkíyèsí wa sí ọ̀nà láti rí i pé agbègbè wa, àdúgbò wa ó wà ní ìmọ́tótó. Ẹ̀yin wọléwọlé, ẹ tún bọ́ sí gbòòrò kẹ́ mójútó àwọn nǹkan yìí. Àwọn tẹ́ bá rí mi tó ń ṣe ẹ̀yọ́ sí tó yẹ kán ṣe sí, àbí ìgbọ̀nsẹ̀ tó yẹ kán ṣe sí, ẹ fọwọ́ ṣìnkún òfin mú wọn, kẹ́ ẹ sì ṣe ìdájọ́ tó tọ́. Ẹ jẹ́ kán fojú ba ilé ẹjọ́ tó bá yẹ pé òfin wà nípa ẹ̀ nítòótọ́. A tún gbìyànjú láti gbé ìkan lára wọn wá sórí ètò Ká Sálàyé. Ẹ̀ á kàn sí wọn ìgbà tán bá ráyè, wọn á lè sọ fún wa, kán darapọ̀ mọ́ wa lórí ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò lónìí. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà láǹfààní láti bá wa dá sí i. Ìmọ́tótó àdúgbò, ojúṣe ta ni? Ẹ lè fi àtẹ̀jíṣẹ́ tàbí fọ́nrán ohùn fi ṣọwọ́ sórí 09057012081. Ó dá mi lójú pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ibi tẹ́ wà, ẹ̀ ń gbìyànjú. Ìpínlẹ̀ tẹ́ bá wà, ẹ dárúkọ ìpínlẹ̀ náà, kẹ́ ẹ sọ kí ni orúkọ yín, bẹ́ẹ̀ ṣe ń ṣe ìmọ́tótó agbègbè ìpínlẹ̀ ibi tẹ́ wà lágbègbè yín, ẹ fi ṣọwọ́. À á sọ lórí ètò. Tó bá ní ká dárúkọ yín àdáa, à á sì tún sọ ìpínlẹ̀ àbí àdúgbò tí ẹ ti fi àtẹ̀jíṣẹ́ náà tẹ́ ti fi ránṣẹ́. À á sọ lórí ètò Ká Sálàyé. Àwa gbìyànjú láti gbé òṣìṣẹ́ ìjọba tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí, àgbé wọn wá sórí ètò Ká Sálàyé láti wá tàn mọ́lẹ̀ sí fún wa ọ̀nà láti rí i pé a kọ́ ilé ìgbọ̀nsẹ̀ ó lé ní mílíọ̀nù 3 láàárín 2023 sí 2025 láti kásẹ̀ ìgbọ̀nsẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà síbi tí ò tọ́, ìṣe ìgbọ̀nsẹ̀ síbi tí ò tọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àníírí jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Mo dúpẹ́ púpọ̀ lọ gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi lórí ètò. Láì orúkọ gbogbo wọn tá a gbéṣẹ́ papọ̀ nílẹ̀ agodo lónìí, mo ní pé àlàáfíà wa ò ní di fíafíà, àìsàn nífilé ẹnikẹ́ni wa ṣe ibùgbé, àní bá wọn rìnrìn tí ò tọ́ nípa ti àìsàn. Owó tá a bá pa á jẹ́ àjẹmọ́nú, á fi ṣe nǹkan rí, àní fi ṣe ìwòsàn. Devora ni kòkòrò ajẹnirun, òun ní àìsàn kò ní yà lé ẹnikẹ́ni nínú wa. Káwọn náà gbìyànjú kárí pé agbègbè wa ó wà ní ìmọ́tótó. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀, ẹ sì ṣe é, ẹ kú ìfẹ́ tẹni sí wa lórí ètò Ká Sálàyé. Títí gbà mìíràn tẹ máa bá èmi Adéjọkẹ́ pàdé lórí ètò, mo fò ní dágbére o pẹ̀lú ẹ̀rín àti ọ̀yàyà tí mo fi ń sí tẹ̀fìmí náà sí láti máa fi pàdé ní ìgbà mìíràn. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.